Káàsán, sí àlàáfíà lẹ wà. Mo fẹ́ fún yín ní oògùn ìfẹ́ràn tó dájú. General love, general love, oògùn general love tó dájú mo fẹ́ fún yín, mo fẹ́ fi ta yín lọ́rẹ lọ́sàn-án. I want to give you the charm of general love that is very sure this afternoon. That is what I want to give you. I have promised you that anytime God tell me to give you something, I will give you. I want to give you general love charm. But remember, I tell you, before you can use my work, má ṣe jẹ́ kí òtítọ́ àti àánú fi ọ́ sílẹ̀. So wọ́n mọ́ ọrùn rẹ, kọ wọ́n sí wà láàyà rẹ. Nígbà náà, ìwọ yóò rí ojú rere Ọlọ́run àti ènìyàn. Tí o bá lè sòótọ́, tó lè ṣàìnú, má lo iṣẹ́ mi, ó léwu fún ẹ. A rán mi wá sáyé kí wá tú ayé lára ni. A ò rán mi wá kí wá ní àwọn èèyàn lára. Ìdí nìyẹn tá àánú àwọn mẹ̀kúnnù fi ń ṣe mí. Àánú àwọn ọmọ wa tó wà ní Saudi, tó wà ní Arabia, tó wà ní Italy, ó máa ń ṣe mí gan. Àjàdí ọ̀gá ọmọ ajé, you are blessed forever. Ìgbàkigbà tí bá ti ń gbọ́ ìròyìn àwọn ọmọ wa tó wà nílùú òyìnbó, tó ń lọ ń fọ òbò arígbó, tó ń lọ ń dó ajá, tó ń lọ ń ṣe oríṣiríṣi, ó ń dùn mí, ó ń kọ mí lóminú. A rán mi wá sáyé kí wá tù lára ni. Oògùn general love tó dájú mo fẹ́ fún yín. Mo fẹ́ kí gbogbo èèyàn nífẹ̀ẹ́. Bóyá níbi iṣẹ́ ni o fẹ́ kí gbogbo àwọn tó ń bá ṣiṣẹ́, o fẹ́ nífẹ̀ẹ́, o fẹ́ kí ọ̀gá ilé iṣẹ́, o fẹ́ kí ọ̀gá ilé iṣẹ́ kó nífẹ̀ẹ́. We call it general love. Tó bá jẹ́ pé obìnrin ni ẹ́, wàá lọ wá ìyẹ́ ẹyẹ ọ̀kín, wàá wá méje. Wàá lọ wá ìyẹ́ ẹyẹlé, wàá wá méje. Tó bá ti wá wá méjèèjì yìí, wàá wá lọ jó nínú apẹ. Tó bá jó tán, ó lè má jù báyìí lọ. Wàá lọ. Tó bá jẹ́ ọkùnrin, wàá wá tó bá jẹ́ ọkùnrin, wàá wá mẹ́sàn-án mẹ́sàn-án. Ìyẹ́ ẹyẹ ọ̀kín mẹ́sàn-án. Ìyẹ́ ẹyẹlé funfun mẹ́sàn-án. Tó bá jẹ́ pé obìnrin, ìyẹ́ ẹyẹlé méje. Ìyẹ́ ẹyẹ ọ̀kín méje. Ìyẹ́ ẹyẹ ọ̀kín, ìwọ ara ẹ̀ yẹn méje. Ìwọ ìyẹ́ ẹyẹlé méje ló máa jó. Tó bá ti jó tán, wàá wá lọ ra ọṣẹ Lux àbí Joy white. Ìwọ tó bá mọ̀ pé ó ṣe yahoo, má lo iṣẹ́ yìí o, kò ní ṣiṣẹ́ fún ẹ. Ẹ̀yin ọmọ yahoo, ẹ gbọ́dọ̀ lo iṣẹ́ mi o. Mo ti kìlọ̀ fún yín láti jẹ́ pé kẹ́ má ṣe yahoo mọ́. Tó bá mọ̀ pé ní ìdí owó, ẹ wá fún yín lóògùn. Kí júwe àwọn ọ̀nà fún yín tẹ gbàrà owó.
Olúwa jọ̀wọ́ gbé fóònù rẹ̀, ta ló fẹ́ kó gbé fóònù rẹ̀.
Hello. Ẹ ti sọ pé o máa jí wá láàárọ̀, mo ti kó fún gan, mo ti. Ẹ mo ní ẹnìyẹn tó fún ó máa jí wá láàárọ̀ la. Mo hello sir, hello, ṣé ń gbọ́ mi? Mo ti kó owó fún, mo ti kó 120,000.
Ó máa wá, ó máa jí jáde láago 5. Èmi gan, èmi gan ma, èmi mo kó 120,000 fún. Ó máa fi 10,000 yẹn ṣe owó mọ́tò ni. Sìkẹ́dẹ̀ fún ní kékeré yẹn ẹyọ kan, kékeré yẹn ẹyọ kan. So that is 102 25 kọ́ nìyẹn. So owó yẹn ti wà lọ, owó yẹn ti wà lọ́wọ́ ẹ̀ o. Tó bá ti jí kó lọ́la, èmi fúnra mi máa pè é. Ok. Ṣé ń gbàlàyé? Oògùn general love mo ń júwe fún yín yẹn. Tó bá jẹ́ obìnrin ni ẹ́, ìwù ẹyẹ ọ̀kín méje, ìwù ẹyẹlé funfun méje, wàá jó pọ̀, wàá pò ọṣẹ white, ọṣẹ Lux, wàá máa fi máa wẹ̀ ní ọjọ́ Wednesday. Ọjọ́ Wednesday ló máa fi máa wẹ̀, ọjọ́ àìnú. Tó bá jẹ́ pé ọkùnrin, ìwù ọ̀kín mẹ́sàn-án, ìwù ẹyẹlé funfun mẹ́sàn-án, tó bá ti jó, wàá pò pọ̀ mọ́ ọṣẹ Lux tàbí Joy, wàá máa fi máa wẹ̀ ọjọ́ Wednesday. Ọjọ́ tó bá ti fi wẹ̀ yẹn gangan yẹn, má sọ mọ́ obìnrin o, má dẹ̀ sọ mọ́ ọkùnrin. Ọjọ́ yẹn gangan, lọ́jọ́ kejì, wo lè máa súnmọ́ ọkùnrin, wo lè máa ṣe ẹ̀kọ́ tó bá wùn ẹ́. Iṣẹ́ yẹn ó máa ṣiṣẹ́ di ọ̀sẹ̀ kejì. Ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ló máa lò, tó máa lo ọ̀sẹ̀ yẹn. Gbogbo èèyàn máa fẹ́ràn ẹ̀, ọ̀gá iléeṣẹ́ máa fẹ́ràn ẹni. Téèyàn bá fẹ́ràn, wọn á ṣe àìnú fún. Téèyàn bá fẹ́ràn ẹ, ó lè kọ́lé fún ẹ. Téèyàn bá fẹ́ràn ẹ, ó lè ra mọ́tò fún ẹ. Téèyàn bá fẹ́ràn ẹ, ó máa fowó mọ̀ ẹ. Tí ọ̀gá ẹ bá fẹ́ràn ẹ, ó lè promote ẹ. That is what we call general love. So gbogbo agbára tí mo ní láyé, mo fẹ́ máa ṣe oore ni. Àtẹ́tà mo lè kú, torí ojoojúmọ́ mo fi ń gbàdúrà wípé Olúwa jọ̀ọ́, jẹ́ kí n pàdé ẹni tó máa pa mí. Mi ò fẹ́ dá kan kú. Ẹ̀ṣẹ̀ mi ti pọ̀, mo ti dí láwọn èèyàn gan. Tí bá dá nìkan kú, mo lè má jọba ọ̀run bọ̀. Téèyàn pa mí bí wọ́n ṣe wà, yóò help mi ni, kò sà fún mi. Ìdí nìyẹn tí mo fi ń bẹ Buhari kó lè rán àwọn DSS wá, kó lè wá pa mí. Tí mo fi bẹ àwọn Aláàfin Ọ̀yọ́, tí mo fi ń sọ̀rọ̀ sí wọn, bóyá inú máa lè bí wọn, kán lè mí dànù, inú mi máa dùn Ọlọ́run. So problem tí mo ní, mi ẹnìkan kú, ẹ jọ, ẹ báyìí máa gbàdúrà tẹ́ bá jí láàárọ̀ pé ojú Olúwa ẹ tó apáta ló fẹ́ kú, jẹ́ kí ta ló fẹ́ kó bá pàdé o. Problem tí mo ní nìyẹn. So bó ṣe rí yẹn, ẹ lọ máa múra sílẹ̀ dáago 6, ká wá bẹ̀rẹ̀ program lẹ́kùnrẹ́rẹ́. Ká wá tó wọnú odù Ifá lọ. A tún fẹ́ wọnú odù Ifá lálẹ́ yìí. A fẹ́ kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣé o ti lọ ra odù Ifá títí ẹ kàbí o ti rà á? Ẹ lọ rà á. Tí o bá débi tó ti rà á, wá ra tọ̀dọ̀ mi. Tọ̀dọ̀ ó ti pọ̀ lọ́dọ̀ mi, ṣe wọ́n ti kó wá sọ́dọ̀ mi. Àwọn iléeṣẹ́ kan ti kó sọ́dọ̀ mi, máa bá wọn tà. So tó bá ti fẹ́ rà, kó wá kí wá. Tí a bá rẹ̀ sọ fún ẹ wípé kó send nọ́mbà tó lọ tó sọ pé fún ẹ pé òun fẹ́ ta fún ẹ lórí Facebook, tó lọ dùpù ẹ, kò kàn mí o. Tó bá fẹ́ rà, mi ò ní aláta síbi kankan o. Wá bá mi níbẹ̀ jù Lẹ́kí kí n ta fún ẹ. 50,000 lè máa tó dín ₦1. Yes, ẹni tó jẹ ẹ̀bùn tó wà nílùú òyìnbó, ẹni tó rán wá, bóyá ẹ̀rù bá ti wá sọ́dọ̀ mi, mi ò mọ̀ bóyá àyà ẹ̀ já, mi ò rí o. So ẹni tó bá dẹ̀ tó wá padà jẹ nígbà yẹn, ó lè wá padà gba tiẹ̀. Mi ò kì í ṣèyàn burúkú. I'm a nice man. Ó mà ṣe o. Ẹni tó bá súnmọ́ mi ló mọ̀ pé I'm a nice man. Títọ́ ni mo ń jà fún. Mi ò burú. Àwọn ènìyàn burúkú ni mo máa ń burú mọ́. Mi ò kì í burú anyhow. Mi ò kì í ṣàìdé jà. Mi ò burú, mi ò kì í ṣèkà. Ẹni tó bá ya wèrè, má ṣèkà fún. Ẹni tó bá fi ipò tó wà rẹ̀ mi jẹ ẹ, èmi náà máa fi ipò tí mo wà rẹ̀ jẹ.
Bíbélì, ojú ojú, imú fún imú, ẹnu fún ẹnu. Òfin yẹn lè wà ń lò. Òfin yẹn ló wà nínú odù Ifá. Ìwọ kò gbúdọ̀ jẹ èso ọjọ́ kíjọ́ tó bá ti jẹ́ lọ́jọ́ náà nìwọ yóò kú. Òfin tó bá mú ọba ló mú ẹrú, òfin tó mú ẹrú ló mú ìjòyè. Bọ́lá ń ṣe ṣe kan ènìyàn. Ọlọ́run ṣe ojúṣàájú anybody. Ṣé o bó ṣe rí nìyẹn? Jẹ́ kí n kí ẹ̀yin tèmi tẹ́tí kí mi lé nìyí tí mo fẹ́. Eléyìí tó bá ti mọ bó ṣe kí ọba ni máa kí nínú eléyìí tó bá ti eléyìí tó ti ní respect nínú mi ò ní dánú. Ẹ̀dá ọ̀gá ọmọ ajé are blessed. Ètò káwọ́ sókè yìí lọ káwọ́ sókè fún bàbá mi ò ní dá lóhùn. Ta ló tún wà ń bẹ̀? Ta ló tún respect nínú wọn? Ta ló tún ní respect nínú wọn? Adéníyì mi kẹ̀ wọ́n ẹ̀sìn kó lọ́dọ̀ mi. Ìyàwó, God bless you. Àwọn tó kù wọn ní respect. Jẹ́ kí n lọ sókè, ó ti tán. Àwọn mẹ́tò respect náà nìyẹn tó mọ bọ́n ṣe ń kí ọba. Akin Sẹ̀mó, ìwọ́n tó àgbà. Ọlọ́run bọ̀ lọ́lá òwò dàbí àwọn ọmọ tó ní respect. Akin Sẹ̀mó náà sì ni. Ta ló tó wà ń bẹ̀? Ta ló tó wà ń bẹ̀? Ọ̀ṣọ́lọ́ Prince Adéníyì, wọ́n ti sóríire, wọ́n mọ bọ́n ṣe kí ọ. Tóyìn ìyàwó mi lélẹ́yìí, Tóyìn Adéníran, Ọba Solomon, good evening, you are blessed. Ẹ̀yin fẹ́ kí mo nìyẹn àwọn tó kù. Ah, but in Yorùbá general, I will don't use soap on Wednesday. Ẹ̀ ṣe bí ìyẹn nǹkan bàbá bàbá ẹ̀kọ́ ẹ̀. Èmi ti sọ fún yín pé kẹ́ ẹ lo soap ní Wednesday. Ọba gbogbo àgbáyé bẹ́ẹ̀ pé kó lò ní Wednesday. Àwọn ìtàn tí àwọn bàbá ńlá bàbá yín kọ́ yín tó sí nínú odù Ifá yẹn kẹ́yìn máa tẹ̀lé. Ẹ̀ ta ló tún kí mi níbẹ̀? Ẹ̀ ta ló wà níbẹ̀? Ẹnìkan sọ̀rọ̀ ẹ̀ ń sì. Olúwafẹ́mi Kristu, mi ò gbọ́ yìnbó. You are blessed. Gbẹ̀ngà Ọmọṣẹ́bí, you are blessed. Ọmọnìyí Ọlálékan, olóòótọ́, olóòótọ́ gan, wàá sóríire láyé. Tó bá ti lóòótọ́ ti parí, kò ti lò. Kazeem Lawan, you are blessed forever. Polytech Johnson, ọlọ́run ẹ̀kẹ́yìn mi yọlé. Johnson Solomon, ẹ kú ètò sà. Polytech Johnson, you are blessed forever. Who else again? So ẹ ká lọ múra sílẹ̀ fún program alẹ́. Ẹ lọ ra odò Ifá yín, ẹ̀yin ọ̀dọ́ pé ra ìjọ kẹ́ bára yín ṣe meeting. Kì í ṣe kẹ́ máa gbọ́ mi lásán, ẹ pé ara yín jọ. Kí ni ọ̀rọ̀ tí màá ní í sọ yìí? Kí ló fẹ́ ṣe sí i? Bá a ṣe fẹ́ bọ́ lóko ẹrú, níbo la máa ti bẹ̀rẹ̀? Báwo la ṣe máa ṣe? When you hear something, take action. Okay? Don't hear and leave it there. Hear, take action. Prince Oyeniyi Julius Oguderu, you are blessed forever. Ọ̀rẹ́ mi ni Joseph Fẹ́mi Lápè, you are blessed forever. Sọ̀rọ̀ mi yé yín? So that is the key. Oògùn tí mo júwe fún ẹ yìí, má fi bá anybody ṣeré o. General love ni. Tó bá wà nílùú òyìnbó, tó bá ṣiṣẹ́ yẹn sára, àwọn òyìnbó máa like ẹ. Tó bá wà nílẹ̀ èèyàn dídú, tó bá ṣẹ́ lábẹ́ èèyàn, wọ́n máa fẹ́ràn ẹ. Tí èèyàn bá dẹ̀ fẹ́ràn, ó máa so fún. So that's it. You need one, sir, but I'm this poor. I don't understand your English. Ẹ máa kọ normal English. Elizabeth Orépekan Ọ̀rẹ́pẹ̀kan, you are blessed. Kasila one, I don't understand diaspora. Diaspora. Okay, o sí ní Nàìjíríà àbí? What is the meaning of, I mean, in the diaspora? I don't understand it. Ṣé o sí Nàìjíríà ní tíráṣì sọ? Tó o bá sí Nàìjíríà, Tó bá àwọn ti London tó bá fẹ́ ra, àwọn máa bá yín send ẹ̀, a máa bá yín send ẹ̀ anywhere you are in this country, a máa send ẹ̀ síbẹ̀ láti lè sanwó tó máa fi bá yín gbé. Tó bá wọn kò wà ní London, bó bá àwọn tá a máa ṣiṣẹ́ fún ní London, ní America, everywhere, a máa bá wọn send ẹ̀. So bó ṣe rí nìyẹn. So God bless you till 6 o'clock. To continue with our Okay. Ja, the asp wa are blessed. Okay. Ààrẹ ọmọlẹ Mọ́rítà, you are blessed. Èmi ò kàwé, èmi ti ní ẹ̀yìn kàwé. Tẹ̀yìn ọmọ mi bá ti kàwé, mi ti kàwé nìyẹn. Eléyìí tó bá ti yé mi, ẹ máa jẹ́ kí n máa gbọ́. Bàbá mi tó ṣùọ, ìwọ ṣùọ aláyọ̀ Daniel Joseph Ọba Solomon of I need one odù Ifá, 50,000 ní ọmọ ṣe bí tó bá ti send owó ẹ̀, wọ́n máa send ẹ̀ wá sóńdó State. Ok, Tókunbọ̀ Adésọmọjú, you are blessed. So mo ti wà lẹ́kọ̀ọ́ sí. Owó odù Ifá is 50,000 tèmi máa ta, but oye tó máa fi gbé mi ò tí ì mọ̀. But I advise you to google the DHL tó wà lẹ́kọ̀ọ́. Tó ẹ bá mọjú ẹ̀, kẹ́ bá wọn sọ̀rọ̀, kẹ́ bá wọn negotiate oye tó máa fi send ẹ̀ sọ́hùn. But me, the Odù Ifá money is 50K máa ń ta tọ̀dọ̀ mi. So that is all. So tẹ bá tètè mọ̀ pé tẹ bá ti sanwó, màá lọ bá yín wá àwọn tó máa sí oye tó bá máa sìn dẹ̀ máa sọ fún yín. Ẹ̀yin àti wọ́n dẹ̀ máa jọ máa negotiate. Kẹ̀sí tó kàn mí mọ́, ẹ̀yin àti wọ́n lè jọ ní ọ̀rọ̀. So bó ṣe rí nìyẹn. So now till 6 o'clock, God bless.